Orí dà. Ìwọ jáyé orí ẹ̀. Orí Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀. Ìwọ lọ́mọ aládé àlàáfíà. Àwa lè ya kìnìún Júdà. Ẹkí títí máa ṣá. Ẹkí títí máa ṣá. Màmá ń jọ láyé mo bá ròde. Ọ̀gọ̀gọ̀ ládé orí òkè. Títí máa ṣá. Adé orí òkè. Adé orí òkè. Adé orí òkè. Títí máa ṣá. Ẹkí títí máa ṣá. Máa ń jọlá o. Mo kí ẹ kí ẹ. Títí ládé orí òkè. Adé orí òkè. Adé orí òkè. Adé orí òkè. Títí èké ní pẹ̀lú. Èké ní òkò lè dídá dídá ní òkò rẹ̀. Alájọbí ní ọgbẹ́ni tó máa dà. Títí máa ṣá. Ọ̀rẹ́ máa dàbí o. Ẹni máa dàbí abalẹ̀ lọ. Torí kìràkìtà ò dọ́là. Láti ṣe bí ẹrú ìyẹn ọ̀dà ọ̀gbọ̀gbọ̀.
Owó dògún lè ní owó dọ́gbọ̀n kó má dọ̀gbọ̀n.
Gbogbo jẹ́ tí o máa ṣe.
Olúwa bá lùbáríkà sí.
Gbogbo iṣẹ́ tí o máa ṣe.
Olúwa bá lùbáríkà sí.
Títí gbogbo iṣẹ́ tí o máa ṣe.
Olúwa bá lùbáríkà sí.
Gbogbo iṣẹ́ tí o máa ṣe.
Olúwa bá lùbáríkà sí.
Ó máa lọ bẹ́ẹ̀ títí. Mo bínú bínú o. Ẹlẹ́gàn ń pẹ̀gàn o. Mo bínú bínú. Ẹlẹ́gàn ń pẹ̀gàn.
Àwọn ìyàwó aláàjì púpọ̀ nu wọn ló ní sùúrù, torí tán bá ní sùúrù, ẹni tó bí kan ọmọ kan fún àbúrò mi Wàsíù kò ní bí kejì. Àmọ́ tọ́lọ́run bá ní kádàrá dé, ó dé nìyẹn. Tọ́lọ́run bá ní kádàrá dé, ó dé nìyẹn. Toróbìnrin ni mí. Ẹni tó bá bímọ kan fún aláàjì tó bí kejì, bàbá ńlá akọ sùúrù ló ṣe. Àmọ́ kò sí bó ṣe lè ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin, a máa rí tóbìnrin náà, òun náà máa ní tiẹ̀ tó lè wí. But àwọn èmi mọ̀ wípé àwọn ìyàwó wa kan wà tó dára, tó dẹ̀ wun ni jọjọ. Ó dùn mí wípé mọ́mì mi ò sí láyé mọ́, Alájà Khadijat Balógun. Nínú àwọn ìyàwó táwa fẹ́ràn nínú ilé wa, lára àwọn àbúrò mi, Alájà Kausara Ọmọlàbákẹ́, Ọmọlàbákẹ́, ìyàwó Wàsíù Àyìndé Anífowóṣe, ó jẹ́ kan ń bẹ̀. Adẹ̀ ń gbà ládùúrà ní gbogbo ìgbà, Ọlọ́run alọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Iṣu ọmọ á jiná fún ẹ jẹ, wàá jèrè àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ á ṣe fún ẹ jẹ, wọ́n á tó ẹ, wọ́n á tún wá jù ẹ lọ, wàá nọsẹ̀ báyìí, wàá jẹ nǹkan ọmọ. Èmi náà nọsẹ̀, máa jẹ oúnjẹ ọmọ, oúnjẹ ọmọ ò ní jó wa lẹ́nu. Ọlọ́láwùlà wọlá kúwátá ilà abilà ilà ọlá subuhana rọ̀bíkà rọ́bìlì sátì àmọ̀yà àsìfúnná wàsálàmù wàlàlí mùsẹ̀lìn wàlhámdùlílàhì rọ́bìlì alámìn.
Màmá ń jọlá Olúwa.
Títí bèbí.
Ẹbí títí bèbí.
Títí bèbí.
Títí bèbí.
Títí
Màmá ń jọlá Olúwa.
Títí
Màmá ń jọlá Olúwa.
Títí bèbí.
Títí bèbí.
Títí bèbí.
Títí bèbí.
Títí
Màmá ń jọlá Olúwa. Ọmọ mẹ́wàá jí. Títí bèbí. Títí bèbí. Màmá ń jọlá Olúwa. Ọmọ mẹ́wàá jí. Jọlá Olúwa.
Ọmọ mẹ́wàá jí.
Jọlá Olúwa.
Ọmọ mẹ́wàá jí.
Mẹ́wàá jí.
Ọmọ mẹ́wàá jí.
Oya títí sexy baby, sexy baby, sexy baby, oh baby, sexy baby. Ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́. Títí sexy baby, sexy baby, sexy baby, títí sexy baby. Ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́. Oya pakurumọ kojo dada kojo dada kojo dada pakurumọ kojo. Títí títí bébí ìwọ lòyìnbó aláṣọ, òyìnbó aláṣọ. Ó mama Sawat.
Ìwọ lòyìnbó aláṣọ, òyìnbó aláṣọ. Títí bèbí èkó bá ròde o, òyìnbó aláṣọ. Àní títí bèbí èkó bá ròde o, òyìnbó aláṣọ. Ó yá títí ẹ̀dá bọ̀ sí agbára ẹ̀sìn láìpẹ́.
Arriba, arriba. Somebody
Wọ́n ní mo lẹ́rù mú mọ́ ní disciple. Ẹ bá rí mi ẹ máa máa ṣọ̀tẹ̀ kó ọpá. Wọ́n ní mo kárí ṣódà sókè mo gapá.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ẹ̀wọ̀n ni wọ́n. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ẹ̀wọ̀n ni wọ́n.
Yẹ́mi láyé mo bá ròde nílé. Yẹ́mi ọlọ́ládé mo bá ròde. Wọ́n ní mo lẹ́rù kú mo ní. Ẹ bá rí mi ẹ máa máa ṣọ̀tẹ̀ kó ọpá o. Wọ́n ní mo kárí ṣódà sókè mo gapá.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ẹ̀wọ̀n ni wọ́n. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Ó yá títí máa gbọ́ títí. Mo ní ẹni tí ò ní jí o dúpẹ́, ẹni tí ò ní jí o dúpẹ́.
Ó túlẹ̀, ó yí yí túlẹ̀, wọ́n máa túlẹ̀ lọ́wọ́ náà túlẹ̀ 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 tó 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 tó. Túlẹ̀ jọ.
Àfàtíà àwọn ẹni tí ò ní jí orí jójó.
Ẹni tó ní torí jọjọ.
Àṣọlá olúwa mo ní ẹni tí ò ní jí o gbé bọ́ọ̀lì.
Ẹni tó ní jòkè.
Àwọn ẹni tí ò ní jí orówó ná.
Ẹni tó ní jòrò lọ.
Àwọn ẹni tí ò ní jí o ṣe nọ́mbà.
Ẹni tó ní jòṣe lọ.
Mo ní kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn.
Òdìdí láàrin ọ̀pọ̀ ènìyàn.
Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn.
Kó bọ́ sọ́ra rẹ̀ yá.
Ọlọ́ládé máa gbọ́ bí mo ṣe rí màmá Tàlímà. Mo dúpẹ́ mo rí àánú gbà.
Bí a bá ṣe ní lóore ọ̀pẹ́ làdú.
Ọlọ́ládé màmá Tàlímà. Mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọlọ́ládé kí ló wí?
Mo dúpẹ́ mo rí àánú.
Màmá Tàlímà mi àtàtà.
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Torí kìí ṣe
Gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ó yá gbé sókè. Ọlọ́run bàbá lọ́la.
Wọ́n ní gómìnà.
Èmi bá rí iṣẹ́ o. Ọlọ́ládé kí ló wí náà? Ọlọ́run bàbá ẹ̀mí àwọn wòlíì èmi bá ọlọ́ládé yé ọlọ́run ọlọ́ládé màmá ta líbà ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yá.
19
Bàtíà èmi táyé mi èmi tọ́lọ́run kò jẹ́ o. Ó lè tó ẹ̀kọ́ máa stú
Ọ̀rọ̀ rẹ̀ wípé
wọ́n á ṣe ìmọ̀wọ̀ ò lè ẹkú tí ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ wípé ọwọ́ ò lè borí wọ́n kúrò àwọn.
Ọkùnrin àwọn tó lọ́nà.
Wọ́n sá kàbàkàbàkàbà. Wọ́n sá kàbàkàbà. Wọ́n kígbe mọ́ mi ẹ̀mí ọlọ́run kígbe mọ́ mi. Wọ́n kàn jìnnì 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 jìnnì.
Wọ́n kàn jíjìn jíjìn.
Torí mo ní bàbá kan. Torí mo ní bàbá kan. Tí ò bá bẹ̀rẹ̀.
Owó lọ́wọ́.
Fátíà sọ pé ọlọ́run bàbá lọ́lá ò.
Ọlọ́run bàbá.
Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Màmá Jọlá Olúwa sọ pé
Ọlọ́run bàbá ti dé.
èmi máa ń lọ́wọ́.
Èmi máa ń lọ.
Àmọ́ ọmọ mẹ́wàá yìí sọ pé ọlọ́run
Ọlọ́run 1960.
lẹ́sẹ̀kẹsẹ̀ ní.
Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe lọ́nà.
Fátíà èmi táyé mi.
Ọlọ́run
Ó lè tó. Yes. Fátíà ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Èsì bí eré ayò. Fátíà ewé tún lè jẹ. Ìtún ló ní kan tún ẹ ṣe. Àlùkẹ́ ò ìfà ló ní kan fà ẹ́ mọ́ra. Ọlọ́ládé àyèmí.
Èmi ni Alhaja Oriwat Bọ́látító aya Hamzat láti inú ẹgbẹ́ Ẹ̀gbá Diamond Sisters látẹ̀gbá, tí ìkànnù wa jẹ́ Adérọ́pò aya Alhaji Abdulwasiu Ayinde Marshal. A wá fi èní a wá fi kí wọn, wọ́n kó àṣẹ̀yìndé ti màmá tó. Ọlọ́run ọkọ̀ àmúlédúró, Ọlọ́run á dúró tì wọ́n, á tẹ́ màmá wa sí afẹ́fẹ́ rere. Ìgbà tún jìnnà síra.
A ní fi gbogbo wa máa dàgbà, a máa gbẹ̀yìn àwọn arúgbó wa o. Ṣọlọ́run.
Bàtíà gbogbo mẹ́ta ọ̀gá ọ̀wáṣẹ́. Àdùkẹ́ orí ló ń túbọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní túbọ̀ ẹsẹ̀. Àdùfẹ́ ò ìmọ̀ tún ìmọ̀ jọ. Ìmọ̀ èmi ni wọ́n kì í dalẹ̀. Torí bọ́ bá lọ́wọ́ bẹ́lẹ̀ mọ́. Àdùfẹ́ wá fi jóye ẹlẹ́mọ́. Bàtíà bọ́ bá lọ́wọ́ gbé fèrè. Wá fi jóye èrè. Àdùfẹ́ bọ́wọ́ wọ́ bá tẹ̀ mí. Wá fi jòyè aláre. Sórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Àdùfẹ́ wọ́n máa jọ ń pẹ̀ mọ́. Ẹ mọ́ òlóko jẹ. Àdùfẹ́ ò wọ́n pa ní tọ́lá. Àgbérò ní ikú gbọ́wọ́. Ọkọ̀ tí ṣe gidi bá gbé. Àgbé tí ló máa ń gbé. Aláṣà ò máa ní jẹun tẹ́ o. Aláwòrán ní àfihàn lẹ́jọ́. Ìwé ọ̀lẹ́dẹ́. Aládùn fẹ́ máa. Àdùfẹ́ báwọn àjọlá olúwa àtọ́mọ̀ ṣe wí. Adé orí ọ̀kìn yẹn kò máa jọ tẹyẹkẹyẹ o. Àdùfẹ́ máa ló lólẹ̀ o. Ìrè wọlé. Aládùn fẹ́ máa. Yes. Oya Àdùfẹ́ ọmọge oya kálọ. Ọmọge oya kálọ. Ọmọge tètè kálọ jọ́ọ̀tì mi jọ́ọ̀tì mi jọ́ọ̀tì mi. Àdùfẹ́ ijó bá wà lára tiẹ̀ ṣe bí ijó wà lára tiẹ̀. Ijó bá wà lára tiẹ̀ ṣe bí ijó wà lára tiẹ̀. Àdùfẹ́ ọmọge ló yá ká lọ, ọmọge ló yá ká lọ, ọmọge tètè ká lọ jọ́ọ̀tì mi jọ́ọ̀tì mi jọ́ọ̀tì mi. Àdùfẹ́ Àdùfẹ́ àjọba mọ́ kúrò lára òṣèlú wá tó ṣòkòrò wá tó ṣòkòrò wá tó ṣòkòrò. Àdùnní mi fàtí àgbogbo lè kí ẹ, gbogbo lè kí ẹ. Tọ́pẹ́ Gold, àwọn ti Dubai connections máa gbọ́ bí mo ṣe ń rí. Gbogbo lè kí ẹ o, gbogbo lè kí ẹ. Àwọn ti London ṣe ni wọ́n kí ẹ o, gbogbo lè kí ẹ. Àwọn ti Canada gbogbo lè kí ẹ, gbogbo lè kí ẹ. Àwọn ti Amẹ́ríkà gbogbo wọn kí ẹ. Àdùnní láti Belgium òun bá ń kí ẹ o. Ọgbẹ́ òyìnbó ní gold gbogbo Dubai gbogbo lẹ́yìn kí ẹ. Gbogbo lẹ́yìn kí ẹ. Bàtíà ọlọ́láyé mo bá ròde o. Gbogbo lẹ́yìn kí ẹ. Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run ló mú pẹ́ rí o. Ọlọ́run rẹ̀ àjẹpẹ́. Ọlọ́run ló mú mi bọ̀. Fẹ́ràn mi. Àwọn tí God mind fẹ́ràn mi. Èèyàn ti First Lady Royalty. Oh.
Mo kí aláàjì wọn kó àṣẹyìndè ìyá wọn. Mo bá wọn dúpẹ́, inú mi dùn gan-an. Tẹ́lẹ̀ yóò ṣíwájú gbogbo àtọ́ bá máa lò láyé, àpadà sí burúkú kò ní tọ́ sí wọn dẹ̀ ní mo sáré ọmọ láéláé. Ìyá wa tó dẹ̀ kú ya dáadáa, ìyá lálùbáríkà, ìyá tó fà wá yìí sílẹ̀ títí títí kó tó pọ́n kó wá sí Jẹ̀bù ní òun lẹ́ka náà jókòó báyìí. Wájú tó kọjú sọ Ọlọ́run jẹ́ kó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Gbogbo àná ọmọ àní fojú sunkún ọmọ Ọlọ́run àwọlé àkábà, àwọlé àmìnà, àwọlé aláwọlé aláàkúwátá ńlábìlà ní ìwàsí. Ẹ̀kọ́ tí kọ́ láwọn rẹ̀ wá pọ̀ o, torí màmá pẹ̀lú mọ́mì mi bọ́n ṣe wà lélẹ̀, wọ́n dẹ̀ máa sọ sórí fún mi. Wọ́n máa sọ sórí ìgbà tí mo bí ọmọ mi kan ọ̀nà gbé dání níjọ́ súná. Mo tẹ̀ sí wàá wò wọ́n gan ta ìyá fọ́tò ta ṣe gbogbo ẹ̀ táwọn ọ̀pọ̀ lọ́jọ́ máa dé. Lọ sọ fún àwọn ọmọ màmá dẹ̀ kóyọ̀ mọ́ra.
Wọ́n káwọn èèyàn mọ́ra gan-an, wọ́n káwọn èèyàn mọ́ra gan-an tó yẹ pé ìgbà yẹn wọ́n á wá, wọ́n á lọ sí Èkó, wọ́n á wá sí Èkó ní ṣọ́ọ̀bù, wọ́n á wá wò mí, wọ́n á wá wò mí lé. Wọ́n máa tí wọ́n bá ti ṣe nǹkan tó dáa, inú wọn máa ń dùn. Ẹ̀kọ́ tó bá kọ́ lára màmá pọ̀ o, ẹ̀kọ́ tó bá kọ́ lára wọn pọ̀. Kọ́lọ́hún jẹ́ kí kán sùn lé iwájú tó kọjú sí, kọ́lọ́hún kó má bàjẹ́, tó fílẹ̀ kó má bàjẹ́.
Orúkọ tèmi ni Ọ̀túnba Dr. Rónkẹ́ Kọ́ládé Keru, tí gbogbo èèyàn mọ̀ sí Rontes. Ìyá dáadáa nìyá wa. A dúpẹ́ ibi tó kọjú sí, kọ́lọ́hún kó bá wa délẹ̀ fún wọn. Màmá dáadáa ni wọ́n, tán dẹ̀ kó àwọn ọmọ mọ́ra, àtọmọ tán bí àtọmọ aráàta, gbogbo wa náà kó mọ́ra, especially ńgbà tá a jọ wà ní mọ́ṣáláṣí Jímọ̀. Wọn màmá ṣe dáadáa jù. Tó bá ti gbọ́ pé Ìjẹ̀bú ló ti wá báyìí, especially Ìjẹ̀bú Òde, ah, ọkọ mi, àwọn ọkọ mi nìyẹn, wọ́n máa ṣe dáadáa sí wa. Ìyá dáadáa nìyá wa. A dúpẹ́ fún ìgbésí ayé rere wọn. Kọ́lọ́hún kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwa ní ẹ̀yìn tán fi sílẹ̀, káwa náà má kánjú lọ bá wọn, káráyé lò bíi tiwọn. Ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ kọ́ látara màmá ni pé kán jẹ́ oní ìwà rẹ̀lẹ̀, torí màmá jẹ́ oníwà rẹ̀lẹ̀ púpọ̀. Wọ́n dẹ̀ jẹ́ ẹlẹ́sìn, wọ́n jẹ́ ẹlẹ́sìn tó máa ń ṣẹ̀sìn gan-an. Wọ́n gbà fọlọ́run, wọ́n gbà fánàbí Muhammad sallallahu alaihi wasallam. Ara gbígbà fún wọn náà ni bí wọ́n ṣe jẹ́ ọmọ ọba ní ìlú wọn, tó dẹ̀ wá síjẹ̀bú láti wá bá ọkọ wọn gbé. Wọ́n gbà fọlọ́run látara ọkọ wọn. Mo fẹ́ káwa náà ká gbà, ká kẹ́kọ̀ọ́ lára wọn.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.